Wa Prophet Ayọ̀délé Ológunlolúwa àti Comrade Omeyo ń fi tìfẹ́tìfẹ́ àti ìṣọ̀kan pé gbogbo ọmọ Yorùbá síbi ìfilọ́lẹ̀ àtẹ Ìjọba Yorùbá, Ìjọba Yorùbá website tó wà fún àwọn ọmọ Yorùbá ní tilé toko, dúró fún ìtọ́ni lórí ẹ̀tọ́ wa àti ohun tó yẹ fún wa láti máa ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́. Bákan náà ni lórí Ìjọba Yorùbá website yìí láti mọ ọ̀kan ọ̀jọ̀kan ìlànà ètò nípa ìṣèjọba ilẹ̀ Yorùbá tó ń bọ̀ dẹ̀dẹ̀, bí ọ̀rọ̀ nípa ọmọ ìlú àti ìgbéyàwó ilẹ̀ wa, ètò ààbò tó gbọ̀ngbọ̀n fún ẹ̀mí ti dúkìá ilẹ̀ Yorùbá pátápátá, ọ̀rọ̀ nípa ìwé ìgbélú wa, ọ̀rọ̀ rìnkèrindò tó ń ti ìwé ìrìnnà fún ìwọléwọ̀de ilẹ̀ wa, ètò tó yanrantí fáwọn òṣìṣẹ́ aṣọ́bodè tó ń ti bodè wa, ètò tó tọ́ fáwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ àti àwọn tó ti fẹ̀yìntì níbi iṣẹ́ ọba. Pábánbárì ẹ̀ lọ̀rọ̀ nípa owó ilẹ̀ wa tó ń ti dájọ́ òdodo tó wà ní ilẹ̀ wa, iṣẹ́ lọ́pọ̀ yanturu àti ètò ọrọ̀ ajé ilẹ̀ wa tó ń tọ́ka ọ̀jọ̀kan ìlànà amáyédẹrùn gbogbo tá a ti là kalẹ̀ fún orílẹ̀-èdè Yorùbá tó ń bọ̀ láìpẹ́, láìsí tàbí ṣùgbọ́n kankan. Nípa Ìjọba Yorùbá website yìí, mi ò rí ìbéèrè kan tí ò ní ìdáhùn tààrà sí lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tó ń tẹ̀tọ́ ìṣèjọba ní sọ̀rí ní sọ̀rí, security, ministry lọ́lọ́kan òjọ̀kan, economy and our culture as well. Ètò bá a ṣe fẹ́ ṣe wọ́n àti ohun tá a fẹ́ ṣe nílẹ̀ wa, what we intend to do and how we are going to achieve them. Kódà lẹ́yìn tó fi dọ́rọ̀ ètò àgbẹ̀ tó jẹ́ iṣẹ́ ilẹ̀ wa. Lẹ́ẹ̀kan sí i, akíwa kú ìpalẹ̀mọ́ ìfilọ́lẹ̀ Ìjọba Yorùbá website yìí tí ó wáyé lọ́jọ́ 12 oṣù kẹrin ọdún, bẹ̀rẹ̀ láago 3 ọ̀sán Yorùbá Land Time, lórí ìtàkùn ayélujára Zoom, lu meeting ID
88062305612.
Nígbà tí passcode sì jẹ́
039146.
Olùfilọ́lẹ̀ àgbà ọjọ́ náà ni bàbá wa emeritus Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, tí olóyè Májàsọ́lá Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, Architect George Mr Káyọ̀dé Ẹ̀mọ́lá, gbogbo ọmọ ẹgbẹ́ Yorùbá World Media pátá, Yorùbá Independent Media àti gbogbo ọmọ Yorùbá pátápátá, home and diaspora, jẹ́ àlejò pàtàkì ọjọ́ náà.
Akínọlá,
Fàlàyé síwájú sí i, ẹ kàn sí +44 793 670 9183 tàbí kẹ́ pè +234 703 717 3355. Bákan náà ní ẹ lè pè +1 803 846 1116. Ẹ mọ́ gbàgbé wípé bí ìfilọ́lẹ̀ Ìjọba Yorùbá website tó ń bọ̀ yìí, gbogbo wa là ń retí ń bẹ̀ o. Olùkéde, Yorùbá Nation Youth ní tilé tó kó.
Pápàpá láláì fi àkókò wa ṣòfò, ká má bàa fi pápá bora, mo kí wa ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi ọmọ yín náà ló ti dé o, gẹ́gẹ́ bí ìṣe wa. Mo kí wa lógúnlógún, mo kí wa lọ́gbọ̀nlọ́gbọ̀n, mo kí wa tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí wa tológun tológun. Ẹ káàbọ̀ sórí ètò lórí ìkànnì gbajúgbajà, ìkànnì aláràgbàyídá. Ẹ kú òpin ọ̀sẹ̀, ẹ kú àmójúbà ọ̀sẹ̀ tuntun. Èní ni ọ̀sẹ̀ bẹ̀rẹ̀, a ní ṣe tì o, aburú ò ní ṣẹlẹ̀ sí ọ̀kan òjọ̀kan nínú gbogbo wa. Ẹ káalẹ́, ẹ káàsán, a kú dédé àsìkò yìí. Àkàlàmàgbò TV, ọmọ yín náà ni. Láláì fàkókò ṣòfò, ẹ jẹ́ ká kọ́kọ́ ka nǹkan tí ọmọ tí ẹ ń wo fọ́nrán ẹ̀ yìí tó sọ. Ọmọ tí ẹ ń wo fọ́tò ẹ̀ yìí, ọmọ Fúlàní ni, wọn ò gbọ́dọ̀ béèrè lọ́wọ́ èèyàn pẹ̀lú ojú tẹ̀ ń wò yìí. Ó ní, "Breaking news: my brother is not a hunter, he is a terrorist who has been going from one village to village, killing innocent people." Ṣé ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ọmọ yẹn confess ni o. Lára àwọn tí wọ́n pa ní Edo State, ara ẹ̀ ní brother ẹ̀ wà. Before he and his fellow terrorists set out on their last mission, which ultimately lead to his death, my mother warned him, saying the southeast is not like the north, where people are killing, but he refused to listen. Now the truth is out. Ṣé gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ohun tí ọmọ wí ló sọ, ohun tọ́mọ wí lẹ gbọ́ yẹn o. Ohun tí ọmọ yẹn wí òun lẹ gbọ́ yẹn. Kí la fẹ́ sọ? Wọ́n ní they are traveller, they are hunter, they hunt with weapons. Ibo lẹ ti gbọ́rú ẹ̀ rí? Ẹ gbọ́, ẹ̀yin èèyàn mi, ibo lẹ ti gbọ́rú ẹ̀ rí? Ẹ̀yin èèyàn, gbẹ̀gẹ̀dẹ̀ gbaná, ẹ gbọ́ gbinigbini ọ̀rọ̀. Ẹ wá gbọ́ ohun tọ́mọ Fúlàní sọ o. Ẹnu mi kọ́ lẹ ti gbọ́ pé ìyá tíṣà kú. Òun la ṣe ṣèpinnu pé gbogbo bó bá ṣe ń lọ lọ́kọ̀ọ̀kan èjèèjì, A ní ṣaláì má fi tó yín létí. À á máa fi tó yín létí ni kẹ́ ẹ máa gbọ́. Ẹ máa gbọ́ ni pẹ̀lú etí ara yín, ẹ máa wo fọ́nrán ẹ̀, ẹ máa wo àwòrán, ẹ máa wo bí ẹnu wọn ṣe ń lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó ti tán pátápátá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó ti pẹ́ tá a ti ń sọ nígbà ìjọba Buhari pé number one citizen làwọn Fúlàní àtọ̀húnrìnwá. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tẹ́ wà nínú òṣèlú Nàìjíríà, a máa ń sọ ọ́, ẹ kọ̀, ẹ lẹ́ fẹ́ gbọ́, ẹ kọ̀, ẹ lẹ́ ò fẹ́ gbà, ṣùgbọ́n wọ́n ní gbogbo wọn báyìí là ń rọ́fá adití. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹ padà gbà sí wa lẹ́nu ni. Ọmọ Fúlàní, ẹ wá gbọ́ ohun tó wí o. Lálàní fàkókò wa ṣòfò ní orí ètò lóníṣókí tá a fẹ́ ṣe. Ẹ gbọ́ ohun tó wí. Ó yá, gbóhùn sókè, ẹranko.
Fulanis are the number one citizens of the country, and you must honor them and honor their cow. Is that clear?
Yes, sir.
They will invade your farm, kill your farm, your wives, destroy the means of your livelihood, and there is nothing you can do about it. Is that clear?
Yes, sir.
They will rape your wives, steal, kidnap you, and there is nothing you can do about it. Is that
Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ gbọ́ ohun tó ń sọ lẹ́nu? Ṣé ó yẹ kírú ọ̀rọ̀ bẹ́lẹ̀ máa jáde lẹ́nu ọmọ ènìyàn pé wọ́n á lọ sínú oko ẹ̀, wọ́n á boko ẹ̀ jẹ́, kò sí nǹkan tó fẹ́ ṣe? Wọ́n á bá ìyàwó ẹ̀ sùn tipátipá, pé kò sí nǹkan tó fẹ́ ṣe. Wọ́n á ba oko ẹ̀ jẹ́, wọ́n á destroy gbogbo nǹkan tó o ní, pé kò sí nǹkan tó fẹ́ ṣe, pé torí pé àwọn ni first citizen of Nigeria. Wọ́n parọ́ àbí wọn ò parọ́?
Clear?
Yes, sir.
And anytime you touch any means of their livelihood or you touch any of them, there will be justice for the Fulanis. Is that clear?
Yes, sir.
Fulanis are the number one citizens and you are inferior. Their cow is better than you. Is that clear?
Yes, sir.
Now get that into your thick
Ṣé ẹ gbọ́? Ṣé irọ́ wà ńbẹ̀? Ṣé irọ́ wà ńbẹ̀? Nígbà téèyàn bá pa màálù, màálù á jẹ oko ẹ̀, wàá rán àrá kó pa màálù or o fi májèlé sí oko tó ṣe, pé torí pé kí wọ́n má bàá jẹ́, kí wọ́n má bàa jẹ nǹkan tó fi síbẹ̀. Wọ́n á wọnú oko, wọ́n á jẹ nǹkan oko, wọ́n á lọ, inú á run wọ́n kú, wọ́n á kú, wọ́n á arrest ẹ̀. Ṣé Fúlàní ò better jù ẹ́ lọ? Ṣé irọ́ ni wọ́n pa àbí òótọ́ ni? Ṣé irọ́ ni àbí òótọ́ ni? Ẹ jẹ́ ká máa yànnàná, ẹ jẹ́ ká máa mú un ní ìkọ̀ọ̀kan. The answer there is A or B. Ṣé irọ́ ni àbí òótọ́ ni? Nígbà tí wọ́n bá jẹ oko ẹ, wọ́n ní Fúlàní is, wọ́n ní màálù is better than you. Ṣé irọ́ ni àbí òótọ́ ni?
Score. Tozo, there is nothing you can do about it because Fulanis are the number one citizens. Is that clear?
Yes, sir.
After destroying you, they are not going to compensate anybody. The government will compensate nobody. We will compensate nobody. And if you touch them, we will send the soldiers after you. Is that clear?
Yes, sir.
Is that clear?
Yes, sir.
Ka ci kutuma bura ubanku.
Àrá lá pa ṣọ̀pọ̀n, àrá lá pa ẹ́ dànù, ṣọ̀pọ̀nná lá fọ́jú ìyáláyà ẹ̀. Ṣẹ gbọ́ ohun tó ń sọ lẹ́nu? Ẹ gbọ́ ohun tí ọmọ ẹranko yìí ń sọ lẹ́nu. Ẹ jọ̀ọ́, ṣé ó wá di dandan ni ká jọ ṣe pọ̀? Ṣó kọ dandan ká jọ wà papọ̀ ni? Ẹ̀yin bàbá wa, President Muhammadu, President Buhari, I mean President Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin èèyàn wa tí ẹ wà nínú ìjọba Nàìjíríà, ẹ gbọ́ nǹkan tí wọ́n ń sọ lẹ́nu. Ẹ má ṣe nǹkan kan fún wọn. Tí ọmọ Yorùbá kan bá ṣerú fọ́nrán bẹ́lẹ̀ tó sọ síta, ẹ fẹ́ díẹ̀ bí wọ́n ṣe ń fẹ̀dí iná tó ń fẹ̀dí ìkòkò, ẹ fẹ̀dí ẹ̀ kàn ní ẹ wá kàn níbikíbi tó bá wọ̀, ẹ wá kàn, ẹ mú síta. Tọmọ Yorùbá kan bá dánrú eléyìí láṣà wò, tó sọrú eléyìí, tọmọ Yorùbá kan bá sọrú eléyìí, ẹ make sure pé ẹ wá kàn, ẹ ò make sure pé ẹ wá kàn, ẹ wọ́ síta. Ẹ wo nǹkan tí wọ́n ń sọ o, ẹ gbọ́ ohun tí wọ́n ń sọ. Ṣé irú eléyìí wá tọ́nà? Ṣé irú eléyìí dáa? Hmm? Ṣé irú eléyìí wá dáa? Ṣé bó yẹ kó ṣe rí leléyìí? Ẹ̀yin èèyàn wa, ẹ gbọ́ nǹkan tí ìyá yìí sọ náà. Mo rò pé àwa tó wà nílùú òyìnbó nìkan ló dà pé ló pọ̀ jù, ló pọ̀ jù. Àwọn kan wà nílé náà tójú wọn là, ṣùgbọ́n lọ́pọ̀ àwọn tí ó pọ̀ jù, Tójú wọn là, tí wọ́n ti rí gbogbo nǹkan, àwọn tó wà lókè òkun, àwọn tó wà nílùú òyìnbó lójú wọn là jù. Ẹ gbọ́ nǹkan tí ìyá yìí náà sọ, ẹ gbọ́ ohun tó sọ sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Ẹ gbóhùn sókè, ìyá mi, kò ní bàjẹ́ fún yín o.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣe ti gbọ́? Ọ̀gá àwọn DSS, Mr. Adéọlá Olúwatósìn Ajayi, wọ́n sọ pé àwọn ò ní lè máa ṣọ́ yín mọ́ o. Wọ́n láwọn ò ní lè ṣọ́ yín mọ́.
Lọ́rẹ́ẹ̀tì ni wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n lẹ́yìn ní kẹ́ lọ́ máa ṣọ́ra yín fún ara yín o, pé àwọn ò ní lè gbà yín sílẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní ajínigbé tó ń jí yín gbé, tó ń pa yín, tó ń pa àwọn ọmọ Nàìjíríà, tó ń gba ransom. Wọ́n náà wọn ò ní lè máa ṣọ́ yín mọ́ o. Wọ́n lẹ́yìn fún ara yín ní kẹ́ máa lọ face AK-47 ọwọ́ àwọn Fúlàní. Kí ló ní kẹ́ máa lọ fi face AK-47? Ìmọ̀rògùn nu yàrá yín, wọ́n ní kẹ́ lọ máa fi face AK-47. Ihun tó dẹ̀ di ìlú mú, tó bá ń sọ yí pé ìlú, nǹkan tó di ìlú mú, number one ní security ló kọ́kọ́ di ìlú mú. Lẹ́yìn security ló kan finance. Kò sí èyí tán ní nínú Nàìjíríà, kò sí rárá rárá. Nàìjíríà ti expire láti 2014. Ẹ jẹ́ á máa lọ, iléyá ọdún máa le. 1914 tí wọ́n amalgamate wa, wọ́n ní tí Nàìjíríà bá ti pé 100 years wípé a lè máa lọ. Nàìjíríà ti pé 100 years 2014. Àwọn ìjọba yìí, àwọn jẹgúdújẹrá, wọn ò fẹ́ ká máa lọ torí ohun tó ń jí kó nínú Nàìjíríà. Kò sí ná. Kí ẹ̀yin ọmọ Nàìjíríà, kí ni nǹkan tẹ́ gé nínú Nàìjíríà? Kí ni benefit tẹ́ ń rí nínú Nàìjíríà? Kò sí ná, kò sómi, títí ò dá, ọ̀nà ò dá, kò sí iṣẹ́, kò sí nǹkan kan. Wọn ò fún yín ní nǹkan kan nínú Nàìjíríà. Ṣódà ẹ jẹ́ ká máa lọ. Nígbà tí a gba independent ní 1960, mẹ́ta ni wá: Yorùbá, Haúsá, Yíbò. Wá èdè Yorùbá, zo èdè Haúsá, bíá èdè Yíbò. Kò sí Fúlàní bẹ́ẹ̀. Kò sí Fúfúdè ń bẹ̀. Báwo ni Fúfúdè ṣe débẹ̀?
Sí ń bẹ̀.
Àwọn Fúlàní ajogun ni wọ́n. Ọgbọ́n ọgbọ́n lọ́lọ́ fi gbalẹ̀ lọ́wọ́ àwọn Haúsá tó pa gbogbo lórí wọn tán. Wọ́n ti dominate àwọn Haúsá báyìí nísìn, wọ́n ti conquer àwọn Haúsá báyìí nísìn, wọ́n ti oppress àwọn Haúsá báyìí nísìn.
Sí lọ́nà.
Ihun tó fẹ́ wá ṣe nílẹ̀ Yorùbá nìyẹn, tó fẹ́ wá gba ilẹ̀ wa. Àwọn òde nígbà fún wọn because ilẹ̀ wa ní identity wa, èdè wa ní identity wa. Yorùbá ní mí, Yorùbá ní ìran mi. Ànígbà kan gba ilẹ̀ wa. Àwọn olórí wa yìí náà dẹ̀ mọ́ o. Àwọn bàbá wa sọ nígbà lọ́hùn àná, sọ pé kàkà ká dọ̀bálẹ̀ fún Gàmbàrí, káwọn kúkú kú, káwọn kúkú, káwọn kúkú kú. Àwọn eléyìí, wọ́n ti dọ̀bálẹ̀ fún Gàmbàrí o, wọ́n tún fara yílẹ̀, wọ́n fara gbolẹ̀ fún Gàmbàrí ni. Ẹjẹ́ á máa lọ. Na ẹ kàn live in denial ni. Nàìjíríà ti expire, Nàìjíríà ti tán, kò sí nǹkan kan ní Nàìjíríà. A nífẹ̀ẹ́ ara wa. Yorùbá ò nífẹ̀ẹ́ Yíbò, Yíbò ò nífẹ̀ẹ́ Yorùbá, Haúsá ò nífẹ̀ẹ́, a nífẹ̀ẹ́ ara wa, gbogbo ò nífẹ̀ẹ́ ara wa. Kò sí security, kò sí finance. Ṣé bí ohun tí Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣà, ohun tó ṣe nìyẹn, tó lọ defend àwọn ará Gàngán kí Nàìjíríà government kan tó lé wọn sẹ́yìn odi. Wọ́n fẹ́ pa wọ́n ni. Wọ́n sì sí gbogbo account wọn pátápátá, wọ́n bà business wọn jẹ́, wọ́n bà ilé wọn jẹ́, wọn ò jẹ́ kán tó lé dé báyìí nísìn. Òun ni ọ̀gá àwọn DSS tó ṣẹ̀ṣẹ̀ wá sọ báyìí nísìn pé òun ò lè defend wa mọ́, pé ká lọ defend ara wa o. Ó ti tán, ó ti tán. Ó ní kẹ́ lọ defend ara yín pẹ̀lú mọ́rọ́gùn nu yàrá yín, kẹ́ lọ fi defend ara yín lọ́wọ́ AK-47. Ẹ jẹ́ á lọ, iléyá ọdún màlè. 60 million ọmọ Yorùbá, a lè dá ṣèjọba wa. Yorùbá ní wá kó tó di pé wọ́n wá amalgamate wa papọ̀, àti ń dá ṣèjọba wa. Ẹ jẹ́ ká máa lọ, iléyá ọdún màlè. Ọlọ́run ti fún wa ní mineral resources tá a lè fi ṣe ìlú wa. Ìlú tí mo wà yìí, wọn ò ní nǹkan kan. Tílẹ̀ Yorùbá bá ní 100 mineral resources, tá bá ní 100, ìlú tí mo wà yìí, bóyá wọn ò ní 10 nínú ìlú tí mo wà yìí. Wọ́n dẹ̀ ń ṣe dáadáa fún wa. Ìjọ tó bá ti bímọ báyìí, tọ́mọ bá ti ṣe wáyé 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 wáyé, ìjọ yẹn báyìí, every Thursday ọmọ ti ń gbowó oúnjẹ. Every Thursday baby ti ń gbowó oúnjẹ. Child benefit, every first Tuesday of the month ló ń fún ọmọ ní child benefit nínú ìlú yìí. Primary school ọ̀fẹ́ ni, secondary school ọ̀fẹ́ ni, university, agbára ọmọ mi ló lọ sí university. University, ìjọba tó máa fún yín ní €650 every month pé kó fi support àwọn ọmọ university.
Ìyá mi, máa ké yín lẹ́yìn níbi tẹ́ bọ́rọ̀ dé yẹn o. Wàhálà ẹ ní bínú ni, ìyá mi dáadáa, kò ní bàjẹ́ fún yín, ẹ ní tẹnugbó bí ọwọ́. Euro tẹ wà lèmi náà wà euro. Ó dà pé euro lẹ ná bí tẹ wà, mi ò mọ country tẹ wà. Ẹ ó ṣà ń ṣe kó tẹ̀ já àgbègbè mi bíbá ilé sádà kẹwà ní France or kẹwà ní Italy or kẹwà ní Germany or Spain. Àwọn ìlú tó ń lo the same owó nìyẹn. Nǹkan tẹ̀sán ẹ gẹ́lẹ́ bó ṣe rí nìyẹn lọ́dọ̀ mi náà níbí báyìí. Ẹ dẹ̀ sọ̀rọ̀ nípa resources wọn. Tí wọ́n bá pín resources tí one state ní ní ilẹ̀ Yorùbá, gbogbo country tí mo wà wọn ní. Mo repeat again, mo tún sọ lẹ́ẹ̀kan sí, resources tí state ẹyọ kan nílẹ̀ Yorùbá tó ní, gbogbo Spain generally wọn ò ní ìdásí ẹ̀. Tí wọ́n bá pín sọ́nà mẹ́rin, wọn ò ní ẹyọ kan ẹ̀. Ìlú wọn beautiful, wọ́n ń ṣe gbogbo nǹkan dáadáa. Àwọn ọmọ, nǹkan ẹ̀tọ́ tó bá yẹ kán fún àwọn ọmọ wọn, fún wọn. Bó ṣe rí nìyẹn. Kí ni nǹkan tẹ́ ẹ rí gbà nù Nàìjíríà? Kí ni bẹ́ẹ̀ látijọ́ tí wọ́n ti bí ìpọ́rípọ̀ gbà yálà ya yín? Ẹ wá sọ fún mi tẹ́ fi dàgbà débi tọ́jọ́ orí yín dé, ẹ̀yin tẹ́ ti tó 60 years,
Masters nìkan náà ló jẹ́ pé tó bá fẹ́ ṣe, àwọn parent ló máa cater fún yẹn. Ìjọba òní, but wọ́n ti sìn wọ́n débi tẹ́rù ò ti ní báwọn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, kí ni nǹkan tíjọba yín ṣe?
Ìwọ tó ti wọ 60 years láti yọdún ti bí ẹ, from day one to now, till now, kí ni benefit? Kí ni nǹkan tó ti benefit nínú Nàìjíríà? Ẹ wá sọ fún mi, ẹ wá sọ fún mi nǹkan tó ti benefit. You wọ́n bí ẹ ní 60 years ago, come and tell me. Tó ọjọ́ orí ẹ ti wọ 50 ọdún, come and tell me. Kò sí nǹkankan, kò sí àǹfààní kankan tí ìlú ń ṣe fún yín, kò sí nǹkankan. Ẹ dẹ̀ ń sọ pé wà nínú country, ẹ dẹ̀ ẹ máa sá sókè sáré sàlẹ̀, Nàìjíríà go better. Kí ló fẹ́ mú Nàìjíríà dá? Ẹ gbàgbé gbogbo ràgbàjàgbàjàgbàjà stick tẹ̀ ń sọ kiri.
Fún yín, wọn ò ṣe nǹkan kan fún yín. Nigeria is a scam, Nigeria is a fraud. Kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. Nàìjíríà ti expire. Ẹ jẹ́ ká máa lọ. Iléyá ọdún máa le, kí Ìgbò máa lọ, kí Yorùbá máa lọ, káwùsá máa lọ, káwọn Fúlàní ajogun káwọn náà gbàbí alárìn kiri ni wọn, àwọn máa fìtàn fọ́rí, àwọn máa bá màálù sùn, àwọn ọmọ tí ò níran, àwọn ọmọ kọ́ ọmọ. Ẹ jẹ́ wọn máa lọ. À ń ṣe nǹkan kan náà. Ẹ jẹ́ ká máa lọ. Iléyá ọdún máa le. Èmi sọ tèmi o, ó dàbọ̀, bye.
Ẹ wo ìyá mi, kò ní bàjẹ́ fún yín. Ẹ wọnú káà yín kẹ́ máa lọ jẹ́jẹ́ tí yín kúrò ní ṣẹlẹ̀ sí ìyá rẹ̀. Á dáa fún ìyá mi dáadáa. Ọmọ Yorùbá àtàtà, ọmọ ọkọ ni ẹ, ó káre láyé, ó káre láyé. Ẹhẹ́, nǹkan tá à ń sọ gẹ́lẹ́ náà nìyẹn. Ohun tá à ń wí òun gan-an èrò náà lẹ gbọ́ yìí. Kí láǹfààní tẹ́ ẹ rí? Àwọn Fúlàní abámàlúù sùn wọn. Ẹ jẹ́ ká pín. Nígbà tí wọ́n kó wa sílẹ̀ pé ókè o, ẹ gba independent, ṣé wọ́n porúkọ Fúlàní sí i ni? Wọ́n ní Haúsá, Yíbò, Yorùbá. Ẹ kọ́ máa para wọn lọ́hùn pẹ̀lú àwọn Haúsá wọn yẹn fẹ́ kàn wá ni. Ṣèbá àwọn ló gbàbọ̀dé sílùú ìlú wọn, àwọn ló gbàbọ̀dé sílùú wọn. Èwo wá ní tiwa ń bẹ̀? Ẹ̀yin bàbá wa wọ̀nyí, kí ni tiwa ń bẹ̀? Kí ni tiwa ń bẹ̀? Ṣáà ń ṣe Fúlàní, ṣáà jọra wa ni? Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, a ó da Nàìjíríà rú ni. A da Nàìjíríà rú, Nàìjíríà á dàrú ni mo sọ fún yín. Nàìjíríà ò ní kò lè gbérí láyé, kò ní dáa fún Nàìjíríà. Èpè ni mo fẹ́ ṣẹ́ ní, mo ṣépè fún yín, kò ní dáa fún Nàìjíríà. Mi ò ní ṣe èpè yẹn lóyìnbó. Kò ní dáa Nàìjíríà, ayé Nàìjíríà máa dàrú ni. Ṣé Nàìjíríà tó ti dàrú tẹ́lẹ̀, Nàìjíríà tó ti expire bẹ́ẹ̀ gbọ́n kan tí ìyá ẹ̀ ń sọ ni, bó ṣe wú yẹn gẹ́lẹ́ náà ló ṣe rí. 1914 ni wọ́n pè é, 1914 amalgamation, wọ́n ló máa expire ní 2014. Ẹ wò, kí ni 2014 sí èní, sí ọdún tá a wà yìí? Ẹ mọ iye ọdún tó ti expire. Ìjẹ́ wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀? Ohun tẹ́ ẹ rí iná lẹ́ẹ̀ máa rí, nǹkan àbàdì, aburú, aburú, aburú iná lẹ́ẹ̀ máa rí ńbẹ̀. Ẹ lè rí, kò lè so èso re. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Nàìjíríà ò lè so èso rere, èso burúkú la máa so. Wọ́n dẹ̀ ní igi tí a bá gbìn tí ò bá so èso rere, ẹ gé e, kẹ́ kó sínú inú adágún iná, kẹ́ dáná sun dànù. Igi tí a bá gbìn tí ò bá ti so èso rere, ẹ gé e kéékèèké, kẹ́ kó sínú adágún iná. Ẹ kó Nàìjíríà yẹ́lẹyẹ̀lẹ, ẹ kó sínú iná, kẹ́ ẹ jó dànù. Kò sí èyí tó kan ilẹ̀ Yorùbá nínú Nàìjíríà. Ilẹ̀ Yorùbá is my country. I'm a bona fide of the Yorùbá nation. Correct lẹ́gbọ́n yìí, rédèrèdè.
Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú, láparapọ̀ dá dúró, Yorùbá nation must stand. Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èdè wa jọ wá lójú, láparapọ̀ dá dúró, Yorùbá nation must stand.
À ń fi àsìkò yìí ṣe ìkéde fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ láti gbáradì fún àwọn ìwọ́de tí ń bọ̀ lọ́nà nípa pàtàkì orílẹ̀-èdè Yorùbá Nation àti wípé ìdí tí a fi gbọ́dọ̀ dá dúró gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Yorùbá. Ìwọ́de yìí náà ni a máa ṣe káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀-oòjíire tí bàbá wa onímọ̀ ẹ̀rọ Emeritus Professor Adébánjí Akíntóyè yóò ṣe olùdarí rẹ̀. Ọdún 2025 yìí náà ni yóò bẹ̀rẹ̀, a sì máa kàn sí wa nípa oṣù àti gbogbo ohun tí a bá fẹ́ mọ̀. Olùkéde: Ọláyọmí Kóìkí, agbẹnusọ fún Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho.
Border Island are black. Navy blue check. Jákámọ̀. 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 Jákámọ̀.
Àbá pé ó dájú abo àmútòkùn bọ̀ tí ò lọ́mọ rí nínú kò yàtọ̀ sí kó yàgbẹ́ bá mú dé láláwọ̀ dúdú láṣẹ ní àpárá.
Tẹ̀lé lórí so gbogbo ọmọ Yorùbá àtọ́ba ilẹ̀ Yorùbá àtìjòyè wọ́n láwọn ò faramọ́ kí Fúlàní máa jí wa gbé, wọ́n máa jẹ oko wa, kọ́ máa dà wá láàmú.
Pé kò ó Sunday mi o, agbógun má ti di akọni ní.
Èèyàn wa, òun náà lẹ ti gbọ́ yẹn o, òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ jáde, rally ń bọ̀ lọ́nà o. Ẹ kẹ ready, kẹ ready, rally ń bọ̀ lọ́nà tó máa mì ìlú tìtì ní agbára àṣẹ Elédùà. Ẹ jẹ́ ká gbìyànjú ká wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni a ṣe ń ṣe fún wa o. Ayé wa kò ní yẹ̀ ńlẹ̀ lágbára àṣẹ Elédùà. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá tí ẹ̀ ń gbọ́ mi, tí ẹ̀ ń wò mí. Èmi ọmọ yín náà ni, olólùfẹ́ yín, Àkàlàmàgbò TV. Àgbẹ̀ ṣetán fẹ́ máa relé aró, àlùkò ṣetán fẹ́ máa relé ìrosùn, lékèlèké mi ṣetán ó fẹ́ máa relé ẹfun. Gbé bọ́ọ̀dì.